إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله، ثم الصلاة والسلام التامان الأكملان على حبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وكل من سار على نهجه إلى يوم الدين. Adúwà pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, Ọlọ́run tí ọpẹ́ yẹ, ọba tó jẹ́ ipò òun náà ló yẹ kẹ́ni kọ̀ọ̀kan wa tó bá lójú inú tó ní tìta tó yẹ kó máa fún lọ́pẹ́. Bàbá ní a máa kà á lẹ́yọ̀lẹ́yọ̀ lórí oore tọ́lọ́run ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Ibẹ̀ la máa wà lórí mi ò mọ̀ dé, ibẹ̀ la máa bẹ lórí mi ò ti súnmọ́ wa, a lè láǹfààní àti kàtán. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Alukuran tó ní ẹ bá fẹ́ máa ka ìdẹ̀ra tọ́lọ́run ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa, a lè kà á. Ṣùgbọ́n ọba ọba àánú ó fẹ́ràn wa púpọ̀. Èyí tí mo ṣe fún yín léyìí tẹ́ ń wò tójú yín tó àtẹ̀yí tójú yín ò tó, tẹ́ bá ti ń dúpẹ́ lórí rẹ̀, máa ma ṣàlékún rẹ̀ yín. Ọlọ́run, oore tó ṣe fún wa níbi ìjí wa sáyé lónìí, ṣe wá ní mùsùlùmí, ìkókẹ́ tiwa, ìkó àánú rẹ̀ tiwa, ìmọ̀ dábòbò wa, òun náà là ń dúpẹ́ lé lórí. Ọlọ́run kó lékún rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó lékún dùnú wa, Ọlọ́run kó lékún ayọ̀ wa. Ọlọ́run má fi àwọn ọlá tó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa fi ṣàdánwò fún wa, fi bà wá nú jẹ́. Ọlọ́run má ṣe lórí ẹ̀dẹ́ fún wa. Àtọ̀rọ̀ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlá yìí pọ̀ náà fẹ́ ṣoríire, tọ́lọ́run sì pa wá láṣẹ, tánàbí náà sì pa wá láṣẹ, ó di dandan yìí pé ká mọ̀ tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún káwa náà lè ṣoríire. Má jẹ́ orí ẹ̀ ọ̀hún ìmọ̀ ṣe salatu fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, orí mbẹ́mbẹ́ púpọ̀. Tànàbí ti dá tiẹ̀ ti yẹ ọ wá ní títí yín náà ó bá dá tí ó bá yẹ yín o, ẹ pọ̀ lásàlátù fẹ́mi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tẹ́ bá ti ń sin Ọlọ́run bàbá Allah, Ọlọ́run bá wa lékún kẹrẹ, bá wa lékún ìgẹrẹ, bá wa lékún àánú rẹ̀, àtúnwọ̀n àtàwọn aráàlú rẹ̀ pátá tí wọ́n jẹ́ mùsùlùmí, àwọn sọ̀hábà tí wọ́n tẹ̀lé, àtàwọn ọmọ ní àtàwọn aya ní, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ gbogbo wọn o. Àwa náà àwa láwọn òbí láyé, aláwọn afá láyé, aláwọn ọ̀gá láyé, gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wọn títí ń bẹ lálkìyàmọ̀ tá a mórí ṣe sí tí wọ́n ń bẹ, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn, bá wa yọ́nú sáàbọ̀ wọn, ṣekún sinmi fún wọn. Ìnira sáré ní ìdààmú sáré ní Ọlọ́run jẹ́ wọn mọ́ ayé ní lagídí ti mọ́ fi adórí àwọn bàbá wa, bàbá wa ní Markaz Fadilati Sheikh Al-Marhum Shitu Thani, kí wọ́n tàn mọ́lẹ̀ sí Islam sílùú Benin, Ọlọ́run bá jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn. Àròlé alákọ̀ọ́kọ́ lẹ́yìn wọn Fadilati Sheikh Ahmed Al-Fati Shitu Thani, àwọn bàbá, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn. Kárí gbogbo wọn afa ní Markaz lọ bẹ́ẹ̀, àti àwọn afa láyé kọ̀ọ̀kan tí wọ́n jíṣẹ́ Ọlọ́run, láwọn imam imam tí wọ́n ti kọjá sálkìyàmà, Ọlọ́run bá wa ṣe wọn lẹ́ni ìkẹ́. Ìyá dórí àwọn ọ̀gá wa, àwọn afa wa tí wọ́n tún kọ́ wa náà, Ahmed Al-Fati Elégbèdé, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ gbogbo wọn. Ìyá dórí àwọn bàbá lọ má lè gbàgbé, bàbá wa Sefu Zakari kọ́ ṣe orí lélẹ́yìí jẹ́ fún wọn. Ọlọ́run tó fi eléyìí fi ṣàánú wọn ní oore tó ṣe kalẹ̀ kó o tó lọ́nà ayé kò ní dúró lórí rẹ̀. Aw waladun salihun yad'u lahu, á tó fi àwọn ọmọ rẹ̀ kalẹ̀ lẹ́yìn rẹ̀ tí wọ́n mọ̀ ṣe àdúrà ránṣẹ́ sí ọ, tí wọ́n mọ̀ ṣe sàrà, tí wọ́n mọ̀ ṣe nǹkan mèremère tó tún mọ̀ gbalada lára ẹ̀ ní o. Ọ̀wọ́ náà tá a lóbi lọ́rùn Ọlọ́run gbà fún ẹ̀jẹ̀ àfẹlẹ́ yìí náà iṣẹ́ Ọlọ́run fi ṣèkẹ́ fún wọn, fi ṣègẹ̀ fún wọn, kínú òkú pápá máa dùn lọ́rùn pé òun fi ọmọ rí ńlẹ̀ tí ń tún ẹ̀yìn tóun ṣe.
Ọlọ́run bá wa jẹ́ kálíkìyàmọ̀ yẹ bàbá kárí gbogbo kú di ilé wọn pátá ní mùsùlùmí. Ọlọ́run bá wa ṣe wọn lẹ́ni kẹ́, bá wa ṣe wọn lẹ́ni gẹ̀, bá wa yọ́nú sáàbọ̀ wọn. Àwọn ẹni tí wọ́n kù láyé náà, tí wọ́n jọ ga wa, tí wọ́n jẹ́ àwọn òbí wa, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run bá wa ṣe fún wọn. Ọlọ́run ti fi kú tó yá wọ́n fi pa wọ́n. Bẹ́ẹ̀ láti rí bàbá wa mudiru ní markaz Saketi wọ́n lẹ́tí ṣe Professor Abdulhamid Shitu Thani Alao. Ọlọ́run má fi nǹkan ṣe bàbá. Àánú Ọlọ́run títí ń bẹ pẹ̀lú yín, ààbò Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run lórí ara yín, lórí ọmọ, lórí ìyàwó, lórí ẹbí, àti iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbé lọ́wọ́, Ọlọ́run máa dáàbò bò yín. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o. Láti orí yín fi kárí gbogbo àwọn ìmáàmù ìmáàmù, àwọn afá tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run láyé kọ̀ọ̀kan, nílé ike kọ̀ọ̀kan, nínú ìlú kọ̀ọ̀kan náà ni. Ọlọ́run ní jẹ́ àrídàmú. Fi adórí àwọn mùṣírìfù wa àgbà, àwọn olóòtú wa tí ń darí wa nílé iṣẹ́ Sunna TV lọ́kàn gbòógì tọ́lọ́run tó ránṣẹ́, ìwọ tún dìde, o máa fi eléyìí náà fi kúnṣẹ́ tá a rán ọ, kí sì ṣe ń ṣe láti ìgbà náà ń bọ̀ wá tí ó dàrú tí ó mẹ́hẹ́. Ọlọ́run mọ yín lẹ́ka ìláyé láyé o. Àlàáfíà rẹ tẹ́ fi máa ṣe, Ọlọ́run bá wa lékún rẹ̀, Ọlọ́run kó lékún rere lára yín, fọkànbalẹ̀ tó péye, Ọlọ́run bá wa ṣe fún yín. Àwọn bàbá Fadilat Sheikh Dr. Abdulrahim Shitu Thani hafidhahullah wa ra'ah, ìkárí gbogbo àwọn aláàfáà tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run láyé kọ̀ọ̀kan, àkí wọn o, àkíyín. Fi adórí àwọn olùgbọ̀wọ́ ètò Sunna TV lọ́lọ́run ránṣẹ́ tó sì dúró tì, tí ó sì ní padà lẹ́yìn láyé láyé. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Náà làwọn ọmọ bàbá wa Sefu Zakari kọ́ ṣe. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn ọlọ́lá wa Alhaji wa Abdulrazak. Ọlọ́run má fi nǹkan ṣe yín. Èyí tẹ́ ń ṣe yìí kò ní jọ yín lójú, ẹ̀ tẹ̀ ní màlá rẹ̀, ẹ bẹ́sàn rẹ̀ pàdé láyé tọmọtọmọ, tẹbítẹbí, taratara nínú ọlá tó bá dal kìyàmù, ẹ kábàámọ̀ ìpè nbá tí mà ní ti ṣe jù báyìí lọ. Látòrí yín ìdórí àwọn ọmọ ya yín Alhaji Yakub, Alhaji Musa, gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ tí wọ́n ṣe agbátẹrù yín mọ̀ ń ṣe wájú ẹ̀gbọ́n àmọ̀ tẹ̀lé rẹ̀. Á Ọlọ́run ní lọ́wọ́ rẹ̀ sí gbogbo yín o, ẹ̀ ní mọ̀ṣì, ìdààmú ò ní jẹ́ tiyín, wàhálà ò ní jẹ́ tiyín. Gbogbo ẹ̀yin ọlọ́lá tẹ̀ ní náwó Ọlọ́run ní kọ̀kọ̀ báyìí káàkiri, ọlá yín ò ní bàjẹ́. Ẹ má jẹ́ ó sun yín, ẹ má jẹ́ ó rẹ̀ yín. Ń tá a wá ṣe láyé náà ni. Ẹlòmíín lè mọ̀ rò pé èló ni wọ́n á ń pa nílé iṣẹ́ Sunna TV náà mẹ̀ṣẹ́ sì ń rówó kan mọ̀ wò bẹ́ẹ̀ tí wọ́n ní wọ́n máa ṣe lọ, èyí tó bá ṣe náà ni ó fi ìròyìn láyé àti lálkìyàmà. Àsán etí tí ń gbọ́ Sunna TV, ojú tí ń wò tí ń jàǹfààní lára rẹ̀, Ọlọ́run bá ọba Allah ó ní èyí tó ṣe yìí náà á nífẹ̀ẹ́ san rẹ̀ ráre. Ọlọ́run mọ̀ fi nǹkan ṣe gbogbo yín o. Yẹ kárí gbogbo ọmọ ìyá wa nílé iṣẹ́ Sunna TV ń bí, tó jẹ́ pé tá a bá ń wo àwọn náà ni ó mọ̀ gbé sínú afẹ́fẹ́, wọ́n mọ̀ tuntun lọ́tún, wọ́n mọ̀ tuntun lọ́sì, ọkùnrin bẹ́ẹ̀, obìnrin bẹ́ẹ̀. Ọlọ́run bá wa kún yín lọ́wọ́, bá wa pẹ̀lú yín, bá wa lákèsí yín, bá wa san yín lẹ́san orí ayé tí ń bẹ ń bẹ àti tẹlkìyàmà. Bí a kan wọ yín náà tẹ́ ń gbọ́ wa nílé lóko lájò, ẹ̀yin bàbá alálùbáríkà, ẹ̀yà alálùbáríkà, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ lọ́n gbọ́ tọkàntọkàn tẹ̀mítẹ̀mí, ẹ jèrè gbogbo ń tẹ́ ń ṣe láyé o. Ibi iṣẹ́ ìṣe yín, Ọlọ́run sì fi àlùbáríkà sí. Ọlọ́run wá yí àwọn ọmọ, ṣé wọn lọ́mọ dùnú, yóò ṣe wọn lọ́mọ alálùbáríkà, yóò ṣe wọn lọ́mọ tí ń gbé súnà Ànábì wa Muhammad ga wala bizni alhayy alqayyum. Akira wa lẹ́ẹ̀kan sí pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Èyí tá a fẹ́ fúnra wa lónìí lákìyèsí yóò dálé lórí asalaam, adabuhu wa ahkamuhu. Ká sálámà nínú ẹ̀sìn Islam síra wa, ó mà láwọn ẹ̀kọ́ kan, ó sì tún ní àwọn ìdájọ́ kan. Bí mùsùlùmí bá ń bẹ láyé, ó lè mọ̀ rò pé salamu aleykum, salamu aleykum, salamu aleykum, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? À ó jẹ́ ó máa bọ̀ kó wá gbọ́ oore ayé àti talkiyama ibi tó parí sínú. Bàbá wo nínú ayé kánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kó tó dáyé, ìran kọ̀ọ̀kan ló ní báwo ni wọ́n ti ṣe máa kíra wọn. Ẹ gbọ́ dáadáa, ìran kọ̀ọ̀kan wọ́n ní báwo ni wọ́n ṣe máa kíra wọn. Báwa náà ṣe máa kíra wa ká ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ègùn náà ní tiẹ̀ bẹ́ẹ̀, Haúsá náà ní tiẹ̀, òyìnbó náà ní tiẹ̀, bonjour, bonsoir, àwọn ní English good morning, gbogbo ẹ̀ náà bẹ́ẹ̀ lọ jàrá, gbogbo ẹ̀ náà òkú ni. Àmọ́ òkú jókòó lọ lọ́dọ̀ Ọlọ́run.
Fún mùsùlùmí o, okun ó ju òkú lọ lọ́dọ̀ Ọlọ́run fún mùsùlùmí. Lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn sàábé wọn máa kíra wọn lóko yìí pé ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, táwọn náà wọ́n ń lò lọ bẹ́ẹ̀. Ànábì wa ń sọ fún yín yọkàn yìí pé qad akramana Allahu bitahiyyatin khayr min tahiyyatika ya Umayr. Ọ̀kan nínú àwọn sàábé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ káàárọ̀ ẹ̀ ń jẹ mọ́ òun léde wọn. Ànábì wa ń fi yé ń jọ́ ní pé ìrẹ́ Umayr, Ọlọ́run ti pọ́n wálé pẹ̀lú okùn tó lọ́lá ju èyí tó ń wí lọ ní lédè Lárúbáwá rẹ̀. Èyí tó lọ́lá ju ẹ káàárọ̀ lọ, Ọlọ́run ti gbé wá fún wa. Èyí tó lọ́lá ju bonjour lọ, Ọlọ́run ti gbé wá fún wa. Èyí tó lọ́lá ju good morning lọ, Ọlọ́run ti gbé wá fún wa pẹ̀lú àwọn èdè oríṣiríṣiríṣi. Ànábì sọ bẹ́ẹ̀ fún Umayr níjọ́ náà pé ah, okùn kan mọ̀ ti dé látọ̀dọ̀ Ọlọ́run tó lọ́lá ju gbogbo èyí tá à ń kíra wa yìí lọ. Bisalam tahiyyata ahlil janna, okùn tó lálàáfíà nu, okùn tí àwọn ọmọ àlìjánnà mọ̀ kíra wọn. Ọmọ ìyá mi, kò sí ẹ káàrọ̀ lọ́gbà àlìjánnà. Bonjour tó ń sọ láyé, wàláhì kò èyí sóhun láwìí lọ́gbà àlìjánnà. Yá mọ̀ bẹ́ẹ̀ mi káalẹ́ gbogbo ìta ń wí ni, good afternoon gbogbo ìta ń wí ni, òun kọ́ ló kọ́ ọmọ àlìjánnà tó bá wà àlìjánnà. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu, òun ló kọ́ ọmọ àlìjánnà. Bẹ́ẹ̀ yẹn bá sì ti ń wí láyé, ìrọ̀rùn ní fún gbogbo yẹn mọ̀ ya wa tí ajálakọ̀wé lóde òní. Ẹ bá ti rí mùsùlùmí ẹlẹgbẹ́ yín níbi iṣẹ́, sàlámù alaykum ni ẹ wí fún. Ẹ bá rí àwọn tí wọn jẹ́ mùsùlùmí, ẹ lè máa wí bonjour, ká máa wí èdè tẹ̀ ń wí. Àmọ́ òkú alálàáfíà, ẹ máa kíra yín, òkú tẹ́ ẹ máa kíra yín lọ́gbà àlìjánnà, òun náà ni asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹ lè máa wí nísìnyí pé ah, ṣé ẹ káàárọ̀ àtúní máa wí ẹ káàárọ̀ ni, ẹ káalẹ́ ni àtúní máa wí ni, bẹ́ẹ̀ ni á wí. Àmọ́ salamu alaykum wa rahmatulahi wa barakatu, okun tó jẹ́ okun tó kún fàlàáfíà, àlùbáríkà, àánú, ìkẹ́ Ọlọ́run ni ó jẹ́ ó síwájú náà, kó tó máa wí ẹ káàárọ̀ tèdè rẹ̀ ńlẹ̀ fi tẹ̀lé. Tó o bá fẹ́ láti lè máa jẹ́ pé okun tá a mọ̀ kíra ọlọ́gbà àlìjánnà nù mùsùlùmí, okun mùsùlùmí nù. Okun kan ni tó jẹ́ pé yaqulu Allahu tabaraka wa ta'ala ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, tahiyyatuhum yawma yalqawnahu salam wa'adda lahum ajran karima. Níjọ́ ẹni kọ̀ọ̀kan bá pàdé Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndà kìyàmá, tọrọ rẹ̀ jásáyọ̀ tó jásí dùnú, òkúta àmọ̀ kíra wájú náà ni pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Níjẹ́ abá ti fojú gan ni Ọlọ́run, òkú wa nìyẹn jọ náà. Iṣẹ́ káàrọ̀, iṣẹ́ káàsì, iṣẹ́ káalẹ́, iṣẹ́ bonjour bonsoir, èyí òun kì í ṣe ti Ọlọ́run nù, tèdè ẹni kọ̀ọ̀kan nù. Èyí tó wá pawápọ̀ tó jẹ́ ti Ọlọ́run, tó jẹ́ tẹ̀sìn Islam, táwọn àwí lọ́gbà àlìjánnà, òun náà ni asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ìdánilẹ́kọ̀ọ́ ńlá lélẹ́yìí jẹ́ fún gbogbo ẹ̀dá tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó gba súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbọ́. Àwọn àfa tó fi ń yé wa yìí pé asalaam min asma'illah ta'ala. Ẹ wo nínú orúkọ tí Ọlọ́run ọba ọba àlá ń jẹ́, nínú rẹ̀ náà ló ti mú asàlámù jáde, ibi tálàfíà parí sí. Ẹ dákun, bá làáfíà bá ń bẹ nínú ọlá, tí ń bẹ nínú ipò, tí ń bẹ nínú iyì, tí ń bẹ nínú ìmọ̀, tí ń bẹ nínú gbogbo ohun tọ́lọ́run bùn á, ọkàn rẹ̀ ó balẹ̀ láyé, nǹkan kan ò ní jọba lẹ́mìí ẹ̀. Gbogbo wa tá a jẹ́ mùsùlùmí lóde òní, arò wa lóòótọ́ ẹ̀sìn Islam bẹ́ẹ̀ yẹn bá lágbọ́yé ẹ̀, yóò mọ̀ yìí pé ehun tó yẹ kẹ́yìn máa wí jáde ní òkú asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ jẹ́ n wá wí fún yín ká sọ asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àṣẹ ìbádà ni, ìbá ìjọsìn ni, yataqarrabu bihi al-abdu ila Allahi azza wa jalla. Mùsùlùmí tó bá wí fi mọ́ súnmọ́ lọ́hùn ni asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àlàáfíà, ìkẹ́, àlùbáríkà, kò sínú èdè tí ń bẹ, kò sínú ẹ̀sìn mi tí ń bẹ tọ́lọ́hun fi Ṣọlá fún tó tayọ ẹ̀sìn Islam. Gbogbo gbàkúgbà tẹ́dá bá ti ń wí báyìí, efi ń súnmọ́ Ọlọ́run ọba ọba Allah ni. Ẹ gbọ́, Ìfi súnmọ́ Ọlọ́run bá ọba Allah ni. Ìwọ́n lè mọ̀ wípé kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀, à ó bá ti ń wí báyìí, ó ń ṣe ìbádà fún Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ni. Kí gbogbo wa kálá kìsì lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam nífi sọ nínú hadith tí Abdullahi ibn Amr radiyallahu anhu wa gbà wá, ọdún bá yọ ní sí àwọn méjèèjì. Anna rajulan sala Rasulullahi sallallahu alayhi wa sallam, arákùnrin kan òun béèrè lọ́dọ̀ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí pé ayul Islam khayr, ìrẹ́ ànábì, ihun tí Islam kó jọ ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀. Nínú àwọn nǹkan ní tó pọ̀, àwọn míì wà mẹ́ tó lóore tó lóore, èwo ló tún lóore jù ń bẹ́ẹ̀? Qala, ànábì ní tut'imu ta'am, gbìyànjú ọmọ fáwọn èèyàn ló ń jẹjẹ, àwọn aláìní, wọ́n bá lè ṣe fún wọn, fún wọn lówó, ó ra nǹkan ránṣẹ́ sí wọn ní ìrẹsì ní lágbàdo gbogbo ẹni a orí bẹ́ẹ̀. Wa tuqri'u salam ala man araft wa man lam ta'rif, kó o ma wá sálámà sẹ́ni tó mọ̀ àtẹni tí ó mọ̀, tó bá ti rámì mùsùlùmí lára ẹ̀. Ẹ wo lókùnbà tó bá ti ń sálámà sí ni, tóun náà dá sálámà padà sí ẹ, a ìfẹ́ sin Islam ó wọ kan yín lẹ́ẹ̀kan náà nìyẹn. Connection yẹ orí kọ epic so connection Islam lẹ́ẹ̀kan náà pé a ọmọ ìyá mi lélẹ́yìn nínú ẹ̀sìn Islam. Ànábì ni ẹni tá a bá mọ̀ ká sálámà sí, ẹni tá a mọ̀ ká sálámà sí, tá a bá ti rí pé mùsùlùmí ni. Ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì tún ní la tadkhulul janna hatta tu'minu. Bẹ́ẹ̀ yóò bá nígbàgbọ́ kò ní wà lìyẹn náà. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́, tẹ́ ní ọkàn ẹni nígbàgbọ́ ẹni ẹ̀ ṣeré ni. Al-iman billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wal qadar khayrihi wa sharrihi. Ó gbọ́ náà ń gbọ́, ó gbọ́ dáadáa, ó gbọ́ àwọn òjíṣẹ́ rẹ̀ gbọ́, àwọn màláíkà, àwọn tí àtàwọn fi ránṣẹ́ ń sánmà, kádàrà ó gbàgbọ́, oríire bẹ orí ibú bẹ ó gbàgbọ́. Ẹ wá ní ọkàn ẹni nígbàgbọ́ ẹni. Ànábì ní la tadkhulul janna hatta tu'minu, ẹ lè wọ́ gba àlìjẹ́nà ọgbà àdẹ̀rà ní táwọn wí àfi títí ẹ fi nígbàgbọ́ sọ́lọ́run ọba alá pẹ̀lú ń ta kàkálẹ̀ yìí. Wala tu'minu, ẹ lè máa sọ ipò nígbàgbọ́ èèyàn lẹ́jẹ́ o, hatta tahabbu, títí ẹ fi máa fẹ́ràn ara yín. Ànábì ní ala adullukum ala shay'in, ẹjọ́ ń tọ́ka yín sí di nǹkan kan, idha fa'altumuhu, tẹ́ ẹ bá ń ṣe láàrin ara yín, tahabbtum, ẹ máa fẹ́ràn ara yín. Àwọn sàbẹ̀ bí wọ́n wò ń jọ́ pé kí lànàbì fẹ́ júwe, kí ló fẹ́ sọ? Ọ̀rọ̀ ńlá lànàbì fi máa fẹ́ gbé wáyé. Ànábì ní afṣu salama bainakum, ẹ máa fún sálámà kálá yẹn rẹ, salamu alaykum wa rahmatulah, salamu alaykum, salamu alaykum, salamu alaykum, èyí tí wọ́n fi ń ṣeré ni. Ànábì ní tá a bá ti ń ṣe tahabbtum, ẹ máa fẹ́ràn ara yín, fẹ́ ó máa lékún, ayọ̀ ó máa lékún, àánú yín ó máa lékún, ìgẹ̀ yín ó máa lékún. Ọlọ́run ti kálára rẹ̀ yóò fẹ́ràn yín. Gbàtẹ́ ti fẹ́ràn ara yín, ẹ ràn ara yín lọ́wọ́. Ó ní máa jẹ́ ojú kokoko nínú mọ́ṣáláṣí, wọ́n sá máa fajúro nínú mọ́ṣáláṣí. Ọlọ́run ò ṣoore fún ọ, fajúro láàrin ìlú, mọ́ fajúro nínú ẹbí, mọ́ṣáláṣí sáwọn ẹbí, mọ́ṣáláṣí sáwọn ará, mọ́ṣáláṣí sáwọn ọ̀rẹ́, àlùbáríkà ń bẹ́ẹ̀ púpọ̀. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tó fẹ́ sọ, Ọlọ́run ti mọ̀ yìí pé tá a bá ń bẹ nínú ayé yìí, á mọ̀ yẹn di àdámọ́ ayé ni, èèyàn ó sì máa jẹ́ yàn. Ẹ wò, ẹ̀yin ó máa jẹ́ yàn. Ànábì wọn sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní la yahillu li muslim, la yahillu li muslim an yahjura akhahu fawqa thalath. Kò lẹ́tọ̀ọ́ mùsùlùmí, fún mùsùlùmí kan kò lẹ́tọ̀ọ́ fún yín pé bí ó bá já tí ó yàn dé kó má kọjá ọjọ́ mẹ́ta. Tọ́jọ́ kejì bá ti ń pẹ́ ọjọ́ kẹta kó mọ̀ fura, ìsìlámù rẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní wónú, Ọlọ́run fẹ́ gbàṣẹ́ rẹ̀ wọlé mọ́nu. Tí bá fi ń di ọjọ́ kẹta báyìí, ó gbọ́dọ̀ gbé ìjà nìkan pé a má kó bá mi wájú Ọlọ́run, ìrun mi má jẹ́ ó wó, àwẹ̀ mi má jẹ́ ó lọ́nu atẹ́gùn. Ànábì ní bẹ́ẹ̀ bá yẹn yín lórí kó má kọjá ọjọ́ mẹ́ta. Ẹ gbọ́ dáadáa nísìn, tí ó bá ti kọjá ọjọ́ mẹ́ta, èyí ń da púpọ̀. Ìwọ ọmọ wa wòye pé ọjọ́ mẹ́ta ni, àá káwọn tó máa bá lọ di ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún, ó ń ṣeré ni. Ànábì ní yaltaqiyani fayasuddu hadha wa yasuddu hadha wa khayruhum alladhi yabda'u bisalam. Ẹ wá pàdé ara yín, ìtẹ́lẹ̀ ìṣe yóò da, ìtẹ́lẹ̀ yìí náà ṣe yóò da, ẹ̀dínà àbúrú ń bẹ, ẹ má jẹ́ ó wọlé mọ́. Ànábì ní tó fi ẹni tó fi wá lóore jù nínú ẹ̀yìn tẹ́jọ́ ń jà náà ni ẹni tó kọ́kọ́ sálámà sí ara ẹnì kejì rẹ̀. Sálámà ó ní gbọ́ kí n sálámà sí ẹ ò láyé, Ìjà ni kò lè parí. Ọ yìí ṣe mùsùlùmí o. Ò gbọ́ salamu aleykum lásán tó bá ti wí ni orí ti bá yín, ìdẹ̀ra dé bá yín, àánú Ọlọ́run dé bá yín, ìkẹ́ Ọlọ́run dé bá yín, àlàáfíà dé bá yín. Èyí wọn ẹgbẹ́ òun jù ní èyí ń kọjá ohun tí ń jẹ́ mùsùlùmí nìyẹn. Ẹni tó tún wá lóore jù náà lẹ́ni tó kọ́kọ́ sálámù síra wọn nínú yín. Àyìnbó ní kọ́kọ́ sálámù sí à ó bọ́ ẹ̀sìn Islam ò gbọ́ yé. Àbí yóò bá kí mi, èmi náà ò ní kí o bọ́ ẹ̀sìn Islam yé, èyí ṣe mùsùlùmí. Mùsùlùmí sọ bẹ́ẹ̀ lẹ́nu. Ló fi jẹ́ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh ó lóore púpọ̀. Ẹ wá wo Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadith tí Jabir gbà wá, ó ní annahu sami'a nabiyya sallallahu alayhi wa sallam yaqul. Òun gbọ́ngbà tá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ń wí jáde ńjọ́ kan. Anabi ní idha dakhala ar-rajulu baytahu dhakara Allaha inda duhulihi wa inda ta'amihi. Gbogbo wa tá a máa ń jáde kó ń lé, tá a máa ń tilẹ̀kùn, tá a máa ń jáde, àdúrà tá a máa ń wí tá a fi máa ń jáde, àwọn alásìkò kọ wa bó o bá mọ̀ tó súnmọ́ wọn. Èyí tá a máa ń wí tá a fi máa ń wọlé, àwọn alásìkò kọ wa, àwọn afáàtò kan aládùúgbò, ẹ̀jẹ̀ á nímọ̀ nípa rẹ̀. Ànábì ní bẹ́ẹ̀ yẹn bá jáde ńlé pẹ̀lú orúkọ náà, gbogbo gbàkúgbà tó bá wá wọlé, tó fẹ́ wọlé ni, tí ó ṣàdúrà tí ó ṣe, tó bá ṣàdúrà níbùṣe, kó rántí Ọlọ́run, kó sọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu, kó rántí Ọlọ́run. Àbó bá fẹ́ jẹun náà ni kó dárúkọ Ọlọ́run. Ẹ̀yẹ́ wọlé ilé ẹni kó má sálámà. Bó bá fẹ́, ó bá wọnú ilé, ó gbọ́dọ̀ sálámà. Báwọn àlejò bó bá ń bẹ́ ń bẹ́, wọ́n paradà, wọ́n kó ń bẹ́. Tó wá sí ṣàdúrà tó ṣe, àwọn ẹni retí ń bẹ́ mẹ́, wọ́n dá sálámà padà fún ọ. Àwọn ará ilé rẹ̀ pàápàá tí wọ́n fi ń lẹ̀ tẹ́lẹ̀, wọ́n dá sálámà padà. Mùsùlùmí wọlé bẹ́ẹ̀ gbà láì ní sálámà, yóò sálámà. Òun náà ló ní ilé yóò tún sálámà. Islam tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Tó bá wá sálámà tó rántí Ọlọ́run, qala Shaitan, ẹni ẹ̀kọ́ ẹni ìgbé yóò máa ní la mabita lakum wala asha. Ẹ̀yin ọmọlẹ́yìn mi, ibi ìṣèbí tá a fẹ́ sùn lónìí o, kódà oúnjẹ alẹ́ wa kò sí mi lónìí, nítorí ó ti porúkọ Ọlọ́run, ó sì ti sálámà, àfi ká palẹ̀ mọ́ ẹrù wa. Tó fi jẹ́ pé gbogbo bí tá a bá ti ń dárúkọ Ọlọ́run bẹ́ẹ̀ nínú ilé wa, tá a sálámà síra wa mẹ́, ṣètọ́ni ẹni ẹ̀kọ́ ẹni ìgbé kò ní ráyè mẹ́ pẹ̀lú àwọn àwa ni àwọn ọmọọṣẹ́. Ànábì ní wa idha dakhala falam yadhkurillah inda duhulihi qala Shaitan. Tẹ́yìn bá wá wọlé tí ò porúkọ Ọlọ́run kó tó wọ́n sálámà sí, ṣètọ́ni ó máa ní adraktum mabit. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ ti rí ibi tẹ́ sùn lónìí. Gbogbo àwọn táwọn wọlé àṣẹ àwọn pẹ̀lú ṣètọ́ni ní sùn. Báwa náà ṣe ń tẹ́ bẹ́ẹ̀dì lòun náà ń tẹ́ tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wa. Báwa ṣe ń jẹun ní bá wa jẹ, báwa ṣe mu ní bá wa mu, ká tó gbé báwo ti bá wa gbé. Nígbà tó yẹ pé ojúṣe wa tó yẹ ká ṣe inú ilé tí ó fi jáde kún bẹ́ẹ̀ àṣì. Yóò mọ̀ sọ fún àwọn ọmọ ìyá rẹ̀ pé adraktum mabit, ẹ ti rí ibi tẹ́ sùn lónìí. Wèrè ara ẹ̀ sálámà, kò sì ṣàdúà. Wa idha lam yazkurillaha inda ta'amihi qala shaitan. Tó bá fẹ́ jẹun tí ó bá tó wá sọ pé bisimilah allahumma barik lana fima razaqtana wa qina adhaban nar, láwọn àdúrà ní àdúrà táwọn afáàní ká mọ̀ ṣe, táwọn ẹbí ní ká mọ̀ ṣe, tí ó bá fi lè rántí Ọlọ́run nígbà tó fẹ́ jẹun, ṣètọ́nù mọ̀ sọ fún àwọn ọmọ ìyá rẹ̀ pé adraktum mabit wal asha, ẹ ti rí ibi tẹ́ sùn, ẹ sì ti rí ibi tẹ́ ti jẹ oúnjẹ alẹ́. Ẹ wo Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ wo ohun tí ń yọ jáde fún wa níbi pé kásálámà, ká dárúkọ Ọlọ́run. Ẹ wo àwọn àǹfààní tìyàn tìyàn tí ń bẹ ń bẹ. Mùsùlùmí kú oríire o. Mò ń mọ wí mọ̀ sí mọ̀ tún wí, kò sí nínú ẹ̀sìn mi. Àlàáfíà fún lè yìí èyí ṣe okú mùsùlùmí. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọba bẹ́ẹ̀ kí àwọn bàbá níkẹyìn, ẹ káàárọ̀ bàbá, ẹ káàárọ̀ dádì, ẹ káàárọ̀ mami, bonjour. Ẹ̀hẹ́n, nígbà ni wọ́n mọ̀ pé eléyìí òkú tó fẹ́ kí ara àwọn ará ilé rẹ̀ lọ́gbà àlìjánnà ni. Gbogbo àwọn eléyìí, ìdánilẹ́kọ̀ọ́ yìí, ọmọ mùsùlùmí gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀ dáadáa. Ọmọ mùsùlùmí gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀, kó lákìísí ara rẹ̀, kó mọ ibi tó kù sí. Nígbà náà Ìsìlámù rẹ̀ ó jókòó nìyẹn. Ohun táwọn àfihàn rẹ̀ pé asalaamu aleykum lásán náà ni, ah, orí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, wọ́n ló mọ ara ẹ̀ la Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam júwe fún ara wa yìí. A dùn bẹ́ẹ̀ náà, a tún mọ̀ tẹ̀síwájú fi kún. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV, kí Wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa súnà. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
نعم، الحمد لله الذي بنعمته تتم الصالحات، ثم الصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحبه أجمعين. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí à ń bá ń bọ̀ wá lọ níbi okun tó jẹ́ okun mùsùlùmí, tó yẹ kí mùsùlùmí tó yẹ kí a máa kíra wa, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam júwe rẹ̀ fún wa, tẹ́sí Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ rẹ̀, tá a fi lálàáfíà láyé, tá a fi lálàáfíà lálùkìyàmá. Sí sálámà yìí lahu adab wa ahkam, ó láwọn ẹ̀kọ́ kan tí mùsùlùmí gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ẹ̀kọ́ tí kásálámà síra ẹni ní, itimamuha wa takraruha idha lam tasma al-ula, idha lam tusmi al-ula aw ath-thaniya minha. Ẹni tí a fẹ́ sálámà sí, ẹ̀sìn Islam kọ́ alẹ́ kọ́ yìí pé tá a bá sálámà sí lálákọ̀ọ́kọ́, àrí pé kò gbọ́n, ká tún sálámà sí lẹ́lẹ́kejì, a bá sálámà sí lẹ́lẹ́kejì, ká tún sálámà sí lẹ́lẹ́kẹta. Bá a bá sì sálámà náà, ká máa jẹ́ kí sálámà aleykum wa rahmatulahi ta'ala wa barakatuh kó wà ní pípé. Ẹ̀kọ́ ni asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh kó wà ní pípé. Ẹni tó sì fẹ́ sálámà sí, ó gbọ́dọ̀ sálámà sí lákọ̀ọ́kọ́, bóyá kò ní gbọ́. Bí ó bá tún gbọ́ ẹlẹ́ẹ̀kejì, ó sálámà sí. Bí ó bá gbọ́ ẹlẹ́ẹ̀kejì, kó gbìyànjú mọ́jẹ́ owó rẹ̀ ọ́ sálámà sí lẹ́lẹ́kẹta. Nínú ẹ̀kọ́ ni. Fún hadith tí Anas ó gbà wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ní sọ pé idha kana annahu idha kana idha takallama bi kalimatin a'adaha thalath hatta tufhama anhu, wa idha ata ala qawmin fasallama alayhim sallama alayhim thalatha. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àṣà rẹ̀, àdámọ́ rẹ̀ náà ní pé tó bá wí ọ̀rọ̀ kan jáde, ìmọ̀ sábà pàrà ọ̀rọ̀ nílẹ̀ mẹ́ta títí wọ́n fi gbọ́ yé. Wọ́n bá di pé àwọn eléyìí wọn ò gbọ́ òun yẹn lákọ̀ọ́kọ́, yóò tún wí lẹ́lẹ́kejì, wọn ò gbọ́ òun yẹn lẹ́lẹ́kejì, yóò tún wí lẹ́lẹ́kẹta táwọn yóò fi gbọ́ yé. Tó bá wá rí àwọn ìjọ kan, yóò wá sálámọ̀ sí wọn, sálámọ̀ sí wọn lákọ̀ọ́kọ́, tí wọn bá gbọ́ dáadáa ní sálámọ̀ lẹ́lẹ́kejì, yóò sálámọ̀ lẹ́lẹ́kẹta. Mọ̀jẹ̀ ó rẹ̀ ọ́, ẹ̀kọ́ ni ẹ̀kọ́ sí. Mo ti sálámọ̀ sí, kò sí ẹ̀dá mi lóhùn ládùúrú sálámọ̀ lẹ́kùn tá a ti wí fún wọn, ṣé wọn ò gbọ́ náà ni? Mùsùlùmí ṣe bẹ́ẹ̀. Ọmọ ohun tí ń rò bóyá kò sí nítòsí mọ́, ọmọ inú ìṣòro tí ń bẹ, ìwọ tọrọ àlàáfíà òfin yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹ̀kọ́ tẹ́sí Islam kọ́ wa nù. Bákan náà, wa minal adab, nínú àwọn ẹ̀kọ́, rafu sawt bi qadri ma yasma'u al-muslim alayhi. Ó sálámà ní sí sálámà gbígbóhùn sókè lódùn èyí tẹ́ni tí ń fẹ́ gbọ́ sálámà ni yóò gbọ́ pé bàbá alágbájá wọ́n sálámà sí mi o. Kì í ṣe kó sọ sínú pé salamu alaykum, kó sọ sínú pé salamu alaykum nínú ara o, salamu alaykum wa rahmatulahi wa barakatu. Òun náà gbọ́dọ̀ lọ òkè jù, kò sì gbọ́dọ̀ lọ́lẹ̀ jù. Ẹni tó fẹ́ sálámà sí tí yóò fi gbọ́ pé ah, wọ́n sálámà sí mi, nínú ẹ̀kọ́ ni, nínú ẹ̀kọ́ ni. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú hadith Miqdad ó gbà wá, kana yashi'u min al-layli fa yusallimu tasliman la yuqidhu na'iman wala yasma'u al-iqran. Anabi bá lọ, tó bá wá wọlé lálẹ́, yóò sálámà ní sí sálámà tó jẹ́ yí pé ẹni tí ń sùn kò ní jí. Gbọ́ dáadáa, yóò sálámà ní sí sálámà tí ò ní dààmú ẹni tí ń sùn, tí ó fi jí, tí ó ba oorun rẹ̀ jẹ́, tí ó kọ́ ti oorun ẹ̀. Wa yasma'u al-iqran, ẹni tí sì wá ń bẹ lójú fò yóò sì gbọ́ pa Ànábì sálámà. Ṣé ń wo ẹ̀kọ́? Wọ́n mọ̀ wá kígbe ní agboolé, sálámà alẹ́kùn, mọ́ kínyìn lé o, àìlẹ́kọ̀ọ́ ni. À kọ́ṣẹ́ Ànábì wa Muhammad sallallahu èyí ti rí tó gbóhùn sókè, àwọn ẹlòmíín bẹ ládùúgbò, fún wọn lẹ́tọ̀ọ́ wọn bí wọ́n ń sùn lọ́wọ́ ni. Sí sálámà títí ẹni sìn ó ti da gbogbo lérun, ó ti jí ọmọ ọlọ́wà rẹ̀ tí ó fà sí lágọ̀ọ́ ara. Ẹ̀kọ́ ni nínú ilé ara rẹ̀ gan mọ̀ báwo ló ṣe sálámà táwọn ọmọ òní dibi pé wọ́n sùn, wọ́n wá dibi pé sálámà bàbá ló ba oorun jẹ́ tí ó mọ̀ fa ìfọ́rí fáwọn ọmọ. Ẹ̀kọ́ ni nínú ẹ̀kọ́ tí ẹ̀sìn Islam kó wa níbi sí sálámà.
Al-mubadaratu bis-salam inda al-mulaqat qabla an yusallima al-akhar hirsan ala al-khayri wa idrakan lil-fadli. A ọ̀rẹ́ ni o, bẹ́ẹ̀ méjì bá pàdé, gbìyànjú ó tètè sálámà sí ọmọ ọ̀la kejì, ẹni kejì rẹ̀, gbìyànjú ó tètè sálámà sí kíyákíyá, nítorí àwọn orí ń bẹ́ẹ̀ kó tètè kó ládá tí ń bẹ́ẹ̀, ọlá tí ń bẹ́ẹ̀ kó tètè tẹ̀ ọ́ lọ́wọ́ nínú ẹ̀kọ́ ni. Àmọ́ kó mọ́ wá dúró, kó mọ́ wọ́n títí wọn ni òun wo ǹjẹ́ yóò sálámà sóhun àbí òní sálámà sóhun. À, àwọn orí fọ́ dànù, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run fọ́ dànù. Ẹni kọ́kọ́ sálámà ni òun ló kọ́kọ́ gba, ó kọ́kọ́ kó àwọn pọ́ìn kan náà. Mùsùlùmí ó yẹ kó rẹ̀ lọ́kàn, kó rẹra rẹ̀ nílẹ̀ pátápátá, kó sì rọ̀ lọ́kàn. Àbí ọba sálámà sí mi ò ní kọ́kọ́ sálámà sí o, a lasta bi muslim, ó yẹ ṣe mùsùlùmí gidi. Àwọn ẹ̀kọ́ sí sálámà là ń wí fúnra wa yìí. Kódà kó jẹ́ ìyàwó ẹ̀ nínú ilé, kọ́kọ́ gbé sálámà lù àtàwọn ọmọ, kó sáré gbalada ń bẹ̀. Ẹ rí i pé ẹ mọ̀ṣálá pàǹtẹ̀tẹ̀ láàyè rẹ̀, pàpà pàpà kọ́kọ́ sálámà ní jẹ́ kọ́kọ́ sálámà sí pàpà àná. Ẹ rí, nítorí àlùbáríkà tí ń bẹ ń bẹ ni, àlàáfíà tí ń bẹ ń bẹ, ìkẹ́ tí ń bẹ ń bẹ, àánú tí ń bẹ ń bẹ náà ni òun làwọn amúlà fi ṣe lóde òní. Kò sì lóhun kírun wákàtí márùn. Nínú adabu salam, an yusallima al-qalil ala al-kathir wa rakib ala al-mashi was-saghir ala al-kabir, misdaqan liqawlihi sallallahu alayhi wa sallam: yusallimu ar-raqib راكب على الماشي والماشي على القاعد والقليل على الكثير. Nínú ẹ̀kọ́ tí ń bẹ fún okú kíkí nínú Islam lánàbí kọ́ wa, téèyàn bá fẹ́ lùfẹ́ nù, ànábì ní yusallimu rakib ala al-mashi, ẹni tí ń bẹ lórí nǹkan gùn òun ni máa sálámà sórí ẹni tí ń di wípé ń rìnsẹ̀ ń lọ. Ó wà lórí mọ́ṣínà ọ̀kadà, ó wá lẹ́ni tí ń lọ lẹ́gbẹ̀ẹ́ títì, kí ló dé tí kò sálámà sóhun? Ìwọ ló gbẹ́sìn Islam yìí, ìwọ ló gbọ́dọ̀ sálámà sí. Onímọ́tò ó sálámà sí oníkẹ̀kẹ́, oníkẹ̀kẹ́ ó sálámà sẹ́lẹ́sẹ̀. Bánàbí ṣe tónu nínú ẹ̀kọ́ ni. Wal-mashi ala al-qa'id, ẹni tí ń rìn lọ, kó má lè di pé ẹni tí ń jò tó jòkó tó gba wájú ilé rẹ̀ kọjá ni ẹni tó jòkó ni ó sálámà sí. Nínú ẹ̀kọ́, òun ni ó sálámà sí ẹni tí ń bẹ ní jòkó. Wal-kathir ala al-qalil, ẹ̀yin tẹ́ pọ̀ tẹ́ jẹ́ bí mẹ́ta, ẹ̀yin lẹ́ sálámà sí àwọn èèyàn méjì tẹ́ rí. Ọba yìí pé èèyàn méjì pẹ̀lú èèyàn kan ṣoṣo, ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn méjì lẹ́ sálámà sí èèyàn kan ṣoṣo tẹ́ kọjá lára rẹ̀. Ẹ̀kọ́ ni. Ìsìn wò wá, kò sí kí wa, kò sí sálámà sí wa, ẹ sì pọ̀ jù lọ. Ẹ̀tọ́ ni pé kẹ́yìn sálámà sí nínú ẹ̀kọ́ ẹ̀sìn Islam, nínú tí súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam júwe rẹ̀ fún ọ. Tá a bá nira wa nù, tọkàn wa ò sì le, tẹ́mi wá sí rọ̀, bá a ṣe tẹ̀lé rẹ̀ nu. Àwọn ẹ̀kọ́ ni òun nù. Lára àwọn ẹ̀kọ́ tí ẹ̀sìn Islam kọ́ wa, yujzi'u 'anil jama'a idha marru an yusallima ahaduhum. Àwa ní jama àjọ ń lọ, ẹ ṣe dandan ni kó jẹ́ pé gbogbo àwa jama la sálámà sí ẹni tí a fẹ́ kọjá lára ẹ̀yìn òkun. Bẹ́ẹ̀ kan ṣó bá ti sálámà, ó ti tó, àsán gbogbo jama ní lẹ́sàn rẹ̀ pé wọ́n sálámà. Wa yujzi'u 'anil julus an yarudda ahaduhum. Táwọn náà bá sì wá pọ̀ ní jòkó tá sálámà sí ẹ̀yẹn kan ṣó bá ti dá sálámà padà nínú àwọn tí ń bẹ ní jòkó sáwọn jama, ó ti tó. Ẹ sá ti dá sálámà padà síra yín. Ìwọ lè máa rò pé ládùúgbò bí wọ́n ṣe pọ̀ tó yìí, kí ló dé tí gbogbo wọn lè sálámà sóhun? Àìgbọ́sìn Islam yé ni. Ládùúgbò bá ṣe sálámà sí wọn, ẹ̀yẹn kan ṣoṣo ló fún wa lésì, sàlámù aleykum, sàlámù aleykum, wa aleykum sàlámù wa rahmatullahi wa barakatuh. Àìgbọ́sìn Islam yé ni. Èyí kò síjà ń bẹ̀. Ẹni bá gbẹ́sìn yìí pẹ̀lú sàlámù sàlámù ní òun ṣayé. Nínú ẹ̀kọ́ tí ń bẹ fún kásálámù síra wa, ilqa'u salam 'inda al-istidhan fi dukhul al-bayt wal-ittisal bil-akharin 'abara al-hatif. Gbogbo lè yòówù kalẹ̀ la fẹ́ wò láyé, nínú ẹ̀kọ́ ni pé ká sálámù sáwọn tí ń bẹ mẹ́, ká gbà yọ̀ǹda náà ká tó wọlé. Ẹ̀yin ipa gbòòrò wọlé onílé, ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹ̀yin ọ̀rẹ́, ọ̀rẹ́ òní, ọ̀rẹ́ òní tí ò gbẹ́sìn Islam yìí, ó sálámà ni. Ilé ọ̀rẹ́ rẹ ni, àmọ́ èsì ilé rẹ, ó sálámà náà ni. Òṣìṣẹ́ irọ́, Òun ni mo ń ṣiṣẹ́ fún pàpà láyé kò gbàbẹ̀ lọ nínú ẹ̀sìn Islam, yóò sálámà náà ni, yóò tọrọ yọ̀ǹda yìí pé ǹjẹ́ kò ń wọlé. Ni wọ́n sọ fún mi pé ya wọlé nísìn, ó mọ oríṣiríṣi tí wọ́n ń bẹ nínú ilé wọn tí wọ́n pa gbòòrò fi lọ́wọ́ nínú ilé wọn. Àìlẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam ni. Àtà yìí pé nínú tẹlifóònù gan pàápàá kó o bá fẹ́ bá yẹn sọ̀rọ̀, pé o kọ́kọ́ fẹ́ bá yẹn sọ̀rọ̀, wọ́n ń sọ fún yín pé kọ́kọ́ sálámà sí ná. Ẹ wò ó, èyí ṣe pé ayélujára wa sójú o, à ń ṣàpẹ́ lásán ni, ó gbọ́dọ̀ kọ́kọ́ sálámà sí ná. Yẹn ipa gbòòrò wọlé onílé. Ibi tí mo máa ń lò sí ni kò rí kò sùn ní wa láà bíi ti bẹ́ẹ̀ kọ́. Òfin ẹ̀sìn Islam, ẹ̀kọ́ ẹ̀sìn Islam, ẹ̀yẹn gbọ́dọ̀ tẹ̀lé. Ò mórí ṣe sí tí wọ́n ń bẹ̀. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀kan nínú àwọn Bani Amir ó lọ bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀kan nínú àwọn Bani Amir ó ní Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún yìí pé jaa ila nabi sallallahu alayhi wa sallam faqal. Ó wá dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ kan ni wọ́n sọ yìí pé àálí ṣé kí n wọlé. Faqala nabiyyu sallallahu alayhi wa sallam lil jariya, anabi sọ fún ọmọ ọ̀dọ̀ tí ń bẹ pẹ̀lú wọn tó jẹ́ ọmọbìnrin ni pé ukhruji faquli lahu, jáde kó wí fún yín pé kul, sọ yìí pé Assalamu alaykum adkhul. Anabi sọ fún ọmọ náà pé kó kọ́ lẹ́kọ̀ọ́ báwo la ti wọnú ilé onílé gbà. Ọmọ ọ̀dọ̀ yìí ń sọ fún pé anabi ní sọ pé Assalamu alaykum, kọ́kọ́ sálámù sí wa, níkẹyìn tó bá wá sálámù kó wá sọ pé adkhul, ṣé mo lè wọlé, ǹjẹ́ mo lè wọlé? Anabi ní lọ kọ́ lẹ́kọ̀ọ́. Fa innahu lam yuhsin al-istidhan, nítorí ẹni tó wá ní kò lẹ́kọ̀ọ́ nípa báwo la ti gba ìyọ̀ǹda fi wọlé onílé. Ìwọ náà pàápàá káwọn ọ̀rẹ́ ẹ̀ mọ bẹ́ búgà wọnú ilé rẹ̀, kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé ẹ̀kọ́ ẹ̀sìn Islam sọ báyìí, ẹ̀kọ́ ẹ̀sìn Islam sọ báyìí. Tó bá gba ẹ̀kọ́ ní kóun náà tún lọ lò nínú ilé wọn, ó rí i pé ọ̀wọ́ mọ̀ bẹ̀gbẹ́ ah àwọn ilé ẹlẹ́sìn ni wọn lẹ́kọ̀ọ́ o. Èyí ti rí ànábì ni kó jáde ńjọ́ náà kó lọ kọ́ lẹ́kọ̀ọ́. Qal, ni wọ́n sọ pé fasamituha qabla an takhruj ila al-ariya faqultu Assalamu alaykum adkhul. Ànábì ní òun wá ń gbọ́ nígbà tí ń sọ fún ọmọ ọ̀dọ́ ní pé assalamu alaykum adkhul. Ó gba ẹ̀kọ́ tánàbí rán láti ọwọ́ ọmọ ọ̀dọ́, ó gbà. Yí wọ́n sọ fún ọmọ ọ̀dọ́ náà ní pé Assalamu alaykum adkhul. Ànábì wá ń gbọ́ bẹ́ẹ̀ ńgbà tí wọ́n ń sọ. Faqala, ànábì wọ́n sọ fún yín pé wa alayk assalamu, ó dọ́wọ́ rẹ̀, udkhul, mọ́ wọlé bọ̀ wá. Ẹ wò odidi ànábì Ọlọ́run ni. Ẹ ra fa mi ńgbà ò gbọ́ kí ó yé, yóò ká wọlé onílé, salamu alaykum warahmatullahi wabarakatuh, ó wọlé nu. Èyí tó tún bá béèrè yọ̀ǹda pé ǹjẹ́ ń wọlé, kò ní fẹ́ léyìn fi kún, yóò ní òun ti sálámà, yóò ní jẹ́ pé àwọn ti sálámà, òun gbọ́dọ̀ wọlé. À àìgbọ́sọ́nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó béèrè yọ̀ǹda pé ǹjẹ́ ń wọlé. Ọ̀rẹ́ lẹ́jọ́ jẹ́ lóòótọ́, òṣìṣẹ́ ni ọ́, ṣòfẹ́ ló jẹ́ fún mọ̀mọ́ fàlàjà fọ́gà ẹ̀ gúnbẹ̀ ní kó sálámù, kó wá béèrè pé ǹjẹ́ mo lè wọlé. Ó bá ní o wọlé, mo wọlé bá. Tí o bá ní wọlé, dúró mbẹ̀ kó yanjú ara rẹ̀ ní kó tó wọlé lọ́ba. Nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún kásálámù síra wa nínú ẹ̀sìn Islam, ìkànnù. Anabi ń jẹ́ òye wáyé pé gbogbo ìtawí yìí, inna abukhala nas, ẹni fi ń ya àwọn èèyàn jù, man bakhila bisalam, òun náà lẹ́ni tó yà hún láti lè sálámù sọmọlá kejì. Àṣé ahun jẹ́ ahun lọ, ẹni fi ń tí fi ń ya ahun jù náà lẹ́ni tó yẹ pé a ó ya ahun títí kò lè sálámù sọmọlá kejì, olórí ahun nu. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló sọ bẹ́ẹ̀. Gbogbo yẹn mọ̀ ẹ̀yà wa, àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ ó pọ̀ lọ tìyàntìyàn. Ẹ jẹ́ wa padà sí di ahkamu salam. Àwọn ìdájọ́ òní ń bẹ fún yín pé ká sálámù síra wa. Ǹjẹ́ ọ̀rọ̀ yẹn ni? Ǹjẹ́ súnà ni? Ǹjẹ́ haramu ni? Tó o bá sálámà, àyàn kí ni ó ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni, kí ni ó ṣẹlẹ̀, kí ni ò ní ṣẹlẹ̀? Àwọn ìdájọ́ òní ń bẹ fún sí sálámà nínú ẹ̀sìn Islam. Àwọn afa àwọn jẹ́ òye wa igbe salamu aleykum nínú ẹ̀sìn Islam mustahab, ohun tá a fẹ́ fún ni ẹ̀yin wọn mùsùlùmí ni pé wọ́n gbọ́dọ̀ máa ṣe láàrin ara wọn, gẹ́gẹ́ bí àwọn hadith Ànábì tá a kà wá lọ. Afṣu salama bayinakum tahabbtum, ẹ máa fún salama ká láàrin ara yín, ẹ fẹ́ràn ara yín.
Afẹ́ yìí pé tó o bá ti rí ọmọ ìyá rẹ̀ sálámà sí, ó gbọ́ dáadáa, mustahabu ni àkọ́kọ́ fẹ́ yìí pé kò sálámà sí. Faman tarakahu la ithma alayhi, orí o sálámà sí èyí ṣẹ̀ṣẹ̀ o, òun ní kọ́ṣẹ̀ kan fún yín, àmọ́ gbogbo ládàá tó o fẹ́ gbà ń bẹ̀ ò ní rí. Orí táwọn màlàíkà ó dá padà fún ọ, ìkẹ́tọ́ náà ó dá padà fún ọ, ó ṣàfẹ́kù rẹ̀ nu. Àmọ́ mùsùlùmí láyé yìí, ṣé kò ní fẹ́ gbà kẹ́ni? Èyí ń jẹ́ lákọ̀ọ́kọ́. Ẹni wọ́n bá wá dá sálámà padà sí, raddu salam, dídá sálámà ní padà, fa innahu wajib, ó dọ̀rọ̀ yẹn sẹ́ni tá a bá sálámà sí pé ó gbọ́dọ̀ dá sálámà padà nínú òfin ẹ̀sìn Islam, ó dọ̀rọ̀ yẹn sóun lọ́rùn gbà náà. Bí ó bá wá ti wá dá sálámà ní padà, ya'tham bitarkihi, ó ti dẹ́ṣẹ̀ níbi ìmọ̀ dá sálámà padà. Ẹ wò, alákọ̀ọ́kọ́ afẹ́ kó sálámà, bí ó bá sálámà sí ọ bá láìfi, àmọ́ ó ti wá sálámà sí ọ, ó ti di ọ̀rọ̀ yẹn pé kó dá sálámà padà. Bó o bá dá sálámà padà, wọ́n kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún yẹn. Ẹ̀yàn lè tọrọ fún yín pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu, aláfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kọ́ mọ́ bá ó dọ̀rọ̀ yẹn pé kí wọ́n náà dá padà fún. Bó o bá dá padà fún, wọ́n kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún yín nínú Islam. Lọ́lọ́run fi sọ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam pé wa idha huyyitum bi tahiyyatin fahayyu bi ahsana minha aw rudduha inna Allaha kana alaykum inna Allaha kana ala kulli shay'in hasiba. Báwọn yẹn bá sálámà sí yín tí wọ́n kí ló àwọn òkú kan, ẹ kí wọn láwọn òkú náà padà léyìí tó tún dáa jù bẹ́ẹ̀ lọ, ẹ tún kí wọn. Ẹ̀yẹn sọ fún yín pé asalaamu alaykum, wọn náà sọ fún yín pé wa alaykum salaam wa rahmatulahi wa barakatu. Ó ti kí, ó tún wá lékún léyìí tó ń gbé wá. Àá Ọlọ́run bá ọba aláwọ̀ rí pé eléyìí ó fẹ́ kó gbogbo àwọn ẹ̀san náà, ó fẹ́ kó gbogbo àwọn lọ́nà, ó fẹ́ kó gbogbo àwọn ládàá ni. Èyí ń lọ bẹ́ẹ̀. Nínú àwọn ìdájọ́ tí ń bẹ fún sí sálámà, òun náà ní pé tí jàmáà bá sálámà sí wa, ẹ gbọ́ dáadáa, àti wíwá lọ tẹ́lẹ̀, èèyàn bíi márùn-ún wọ́n ní pọ̀ ni wọ́n sálámà sáwà bíi mẹ́ta, mẹ́yàn kan ṣoṣo nínú àwọn tí wọ́n sálámà sí ní bá ti dá sálámà padà, ó ti tó. Báwa tí wọ́n sálámà sí àbá wa dá a padà nísìnyí, ó já sí ẹ̀ṣẹ̀ fún wọn níwájú Ọlọ́run bàbá àlá. Ọ̀rọ̀ yẹn ni ká dá sálámà padà sí èèyàn kan ṣo, ó ti tó fáwọn jàmáà. Fardu kìfáyé ni èèyàn kan ṣo ti tó. Àmọ́ fardu àyíní, ọ̀rọ̀ yẹn tó jẹ́ tẹ́ni kọ̀ọ̀kan náà ni pé tó bá di pé wọ́n nìkan ni wọ́n sálámà sí, ọ̀rọ̀ yẹn ni pé kó dá sálámà padà. Ìdájọ́ tẹ́sí Islam gbé kalẹ̀ fún wa níbi salamu alaykum wa rahmatulahi wa barakatuh, òun là ń yẹn nana rẹ̀ fúnra wa yìí. Nítorí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ aláwọn ẹ̀kọ́ púpọ̀. Kódà láyé anabi, tánàbí bá ń kírun, tí wọ́n bá sálámà sànàbí lẹ́nu irun, anabi á máa dá sálámà padà kó tó di wípé àwọn ìdájọ́ wá wá. Ó fi di wípé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n sọ fáwọn sábẹ́ pé bẹ́ẹ̀ bá sálámà sí mi nínú irun, tí n bá ti dá sálámà padà sí yín o, kó má yà yín lẹ́nu o, inna fi salati shughlan. Bẹ́ẹ̀ yẹn bá ti ń bẹ lẹ́nu irun, àìrójú àìráyè máa bá yẹn ni. Àmọ́ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, anabi máa dá sálámà padà, àmọ́ gbà tó débi tó dé, kò dá sálámà padà mọ́ lẹ́nu irun. Àwọn sábẹ́ wa ń bí ó ní inna fi salati shughlan, bẹ́ẹ̀ bá ti ń bẹ lẹ́nu irun, àìrójú àìráyè ti bá ọ̀nù. Ẹ̀sìn Islam ń tẹ̀síwájú ni, ń tẹ̀síwájú ni, ń tẹ̀síwájú ni. Ẹni tí wọ́n wá sálámà sí lẹ́nu irun, kí ni ìdájọ́ ẹ̀? Tó bá wá kírun mùṣe, yóò dá sálámà padà fẹ́ni tó sálámà sí. Ẹ wò, nínú àwọn ìdájọ́ ẹ̀sìn Islam nìyí. Bákan náà, àsìkò tí ẹ̀yin ò lè dá sálámà padà, òun náà ni pé nígbà tí ìmáàmù bá ń ṣe wútúbà lọ́wọ́, bẹ́ẹ̀ yẹn bá sálámà sí ọ lásìkò tí ìmáàmù sálámà tí ń ṣe wútúbà lọ́wọ́, òfin ẹ̀sìn Islam kọ́, ò gbọ́dọ̀ dá sálámà padà fún. Bó bá wá dá sálámà padà fún lásìkò ni wọ́n tó kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún ẹ. Ẹ wò, ìdájọ́ ẹ̀sìn Islam ni o. Sálámà alẹ́kùn náà ní tọrọ fún ọ, àmọ́ àwọn àyè kan bẹ ò gbọ́dọ̀ dá sálámà padà fún. Àsìkò tí ìmáàmù ń ṣe wútúbà ni ìwọ ò gbọ́dọ̀ dá sálámà padà fún, ó fi ń lẹ̀. Àbí àsìkò tó ń kírun, ó fi ń lẹ̀. Tó bá dé wípé ó kírun mọ̀ṣẹ́ máa wá dá sálámà yẹn padà fún níkẹyìn, kó mọ́ bá kó bá wájú Ọlọ́run. Bákan náà, gbogbo ẹ̀yin yá wa tí a máa bẹ ní ká ilé ìgbọ̀nsẹ̀, Ẹ bá di gbọ́ pé nìkan sálámù sí wa, òfin ẹ̀sìn Islam, ẹ gbọ́dọ̀ dá sálámù padà o, ẹ gbọ́dọ̀ dá sálámù padà. Wọ́n kọ̀ fún wa mẹ́ pé sálámù òun la raddan ayda salam hal qada'i al-haja, àsìkò tá a bá ń bí àbùkátà lọ́wọ́, àyí dá sálámù padà. Ó bí àbùkátà rẹ̀ bùṣe, ọba tí wàá bí àbùkátà rẹ̀ ṣe bùṣe, olówó àlọ́ dá sálámù padà fún kí gbogbo wa ká gbọ́ yé dáadáa. Ó sálámù sí mi ní àwọn afásitì ní ká máa dá sálámù padà láà àwọn àyè tó tí ò yẹ ká máa dá sálámù padà, à á tún ń ṣe àlàyé rẹ̀ fúnra wa lẹ́wẹ̀lẹ́wẹ̀. Níbi tí salamu alaykum wa rahmatulahi wa barakatuhu, níbi tó lọ́ládé, àmọ́ sálámù ẹ̀sìn Islam ni àmọ́ sálámù sára ayé, àá sì mọ́ sálámù sókù ọ̀run. Ẹ̀sìn Islam mọ̀ dáa, ẹ bá làáfíà là ń tọrọ. Bá a ṣe ń tọrọ àlàáfíà fúnra wa láyé, ẹ jẹ́ á tún máa tọrọ àlàáfíà rà fáwọn òkú ọ̀run. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi kọ́ alẹ́ kọ́ fún gbogbo ẹni tó bá fẹ́ wọtẹ́, ó gbọ́dọ̀ sálámù sáwọn òkú ọ̀run. Anabi ní asalamu, àgbà gbọ́dọ̀ wọn sọ pé asalaamu alaykum ahla diyari minal mu'minin wal mu'minat wa inna insha Allahu bikum lahikun asalullah lana wa lakumul afiya. Ẹ̀yin tẹ́ ń bẹ lágboolé ìyàgbolé ńlá tí gbogbo ẹnì kọ̀ọ̀kan wọ́n wá padà sí, ẹ̀yin tẹ́ jẹ́ mùmíní lọ́kùnrin, mùmíní lóbìnrin, àlàáfíà ara kó máa bá yín o. Ẹ wò, ànábì tó kó alẹ́ pé àṣà mọ́ sálámà sókù ọ̀run, bí ò bá sí ní wọn ní àlàáfíà tẹ́lẹ̀ yìí, bá sàlámù alẹ́kùn tá a ti lò ní àlàáfíà ó fẹ́ sí lára láàrin ìṣẹ́jú. Ọlọ́run ní ẹ dá àlàáfíà rẹ padà síbẹ̀ fún ìyá ni ẹ dáwọ́ ẹ̀ dúró, òkú ọ̀run nu àtúnjẹ́ ń gbèsè sálámà. Ànábì ní yarhamullahu mustaqdimina minkum mustaakhirin, ẹ̀yin àwọn tí wọ́n ti síwájú àtàwọn tí ń bọ̀ lẹ́yìn, Ọlọ́run bá wa ṣe kẹ́ wọn. Wa inna insha Allah bikum lahikun, láìpẹ́ láì jìnnà àwọn yẹn fẹ́ wí báwa náà àwa bá yín bí yìí náà àmọ̀jọ gbé bí yìí náà, àwọn yẹn fẹ́ wí bó lo 100 ọdún láyé ó lọ bá wọn, 50 ó lọ bá wọn, 40 ó lọ bá wọn, 30 ni ó lọ bá wọn. Ànábì ló ní àwọn sálámù sáwọn òkú ọ̀run. Asalullaha lana wa lakumul afiya, abẹ́ Ọlọ́run bá ọba Allah kó bá jogún àlàáfíà ara fún yín àtàwa náà tá a wá o. Níbi tí sí sálámà ní agbára dé nínú ẹ̀sìn Islam, àá sálámà sí ara ayé, àtún sálámà sí èrò ọ̀run. Gbìyànjú ya wa ìdánilẹ́kọ̀ọ́ yẹn mọ̀jà fi ṣeré. Abẹ́ Ọlọ́run bá ọba Allah tí máa kún ẹ̀dá, Ọlọ́run jẹ́ ní àgbọ́yé ẹ̀sìn Islam jù báyìí lọ. Gbogbo èyí tí a ti wí síwájú ládàá rẹ̀, ọlọ́mọ fi dùn ẹnì kọ̀ọ̀kan wa. Mùsùlùmí ni ọ́, fi hàn yín pé mùsùlùmí lòun sí mùsùlùmí ẹlẹgbẹ́ rẹ̀ níbi tó ń bẹ. Àwọn ẹni tí wọn bá ti jẹ́ mùsùlùmí, òkúta ẹ̀ máa kíra yín náà ní ẹ kíra yín. Ó yé ọ nísìnyí báyà láì fi ń bẹ. Ẹ̀yin torí tẹ́ bá ti wọ gba àlìjánnà, òkúta ẹ̀ máa kíra yín náà ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatu, bonjour, bonsoir, good morning, kò mọ̀ sí ń bẹ, ẹ káàárọ̀ dádì, ẹ káàárọ̀ mọ́mì, kò sí ń bẹ. Ọlọ́run bàbá aláàkókun wa o. Ọlọ́run jẹ́ àjọ lájọṣepẹ́, àjọṣe jìnnà. Gbogbo yìí tá à ń ṣe yìí náà, Ọlọ́run jẹ́ àbá níbi tí ó ti lérò láyé àti ní gbangba kìyàmá. Ọlọ́run bàbá Allah kó bá wa dúró ti wọ ẹnì kọ̀ọ̀kan wa o. Ìkẹ́ rẹ̀, ààbò rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ pẹ̀lú wa o. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.